Ẹkún yan yín abẹ́ dúpẹ́ wípé o ti fi orúkọ Àgbàlá Gabriel, o ti fi gba ṣọ́ọ̀bù. Muyideen Ẹkúnyọyín, o ti bà Àgbàlá Gabriel lórúkọ jẹ́ títí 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 títí, òun lẹ fi rẹ́ǹtì ṣọ́ọ̀bù. Bíba Àgbàlá Gabriel tẹ́ ń bà lórúkọ jẹ́, píparọ́ mọ́ Àgbàlá Gabriel tẹ́ ń parọ́ mọ́ kó ba lè di ẹni ẹ̀tẹ́ lójú ọmọ aráyé. Ẹ gbìyànjú, ẹ fẹ́ sọ di ẹni bí lọ́dọ̀ àwọn èèyàn. Ẹ ti bà lórúkọ jẹ́ títí títí tí ẹ ti fi rẹ́ǹtì ṣọ́ọ̀bù. Àbí Muyideen wá jẹ́ kó tán síbẹ̀ o, jẹ́ kó tán síbẹ̀. Ẹ̀yin èèyàn, ṣọ́ọ̀bù ẹ̀ ló wà yìí, ṣọ́ọ̀bù ẹ̀ tó rẹ́ǹtì ló wà yìí. Ṣe ti rí ṣọ́ọ̀bù ẹ̀ tó rẹ́ǹtì ló wà yìí? Muyideen, o ti gba Àgbàlá Gabriel lórúkọ jẹ́ títí títí títí, o ti fi rẹ́ǹtì ṣọ́ọ̀bù o. Jẹ́ kó tán síbẹ̀, jẹ́ kó tán síbẹ̀. Ẹ̀hẹ́, o tún gbọ́dọ̀ àtàṣì anything mọ́ Àgbàlá Gabriel mọ́. Tó bá fẹ́ ṣe orí burúkú ayé àtàlìkìyámọ̀, Àgbàlá Gabriel ò fẹ́ bá ẹ fa wàhálà, Àgbàlá Gabriel ò fẹ́ bá ẹ ṣẹjọ́. Àgbàlá Gabriel ti fa ilé Ọlọ́run lọ́wọ́. Muyideen, lẹ́yìn eléyìí tó bá tún àtàṣì anything mọ́ Àgbàlá Gabriel mọ́, wàá sí òfò, wàá sí àgbákò. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ Ọ̀yọ́ State government kó jọ̀ọ́ kó bá wa parí ọ̀rọ̀ yìí, kó parí ẹ̀ pátápátá pátápátá. Àti Muyideen o, àtàwọn àfáà yẹn o, kí ní bọ́dì kó má mú ẹnu bà Àgbàlá Gabriel mọ́, kúníkálukú máa ṣayé ẹ lọ, kí wọ́n fi má nìyẹn sílẹ̀. Ẹni tí tó bá fẹ́ fi ilé Muyideen ṣe, kó lọ fi ṣe. Má nìyẹn ó ti jáwọ́, kò sí kan tó kan Àgbàlá Gabriel níbi ilé. Ẹni tí tó bá fẹ́ fi ilé ẹ̀ dá lára, kó lọ fi dá lára. Ẹ bá wa tági Ọ̀yọ́ State government kó jọ torí tọ́ lọ́n bàbá Ṣèyí Mákindé, ẹ jọ, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí kó parí pátápátá. Kẹ́ ẹ sọ fún bàbá yìí Muyideen, ẹ sọ fún kò gbọdọ̀ dárúkọ Àgbàlá Gabriel mọ́. Muyideen ẹkún yan yín, ẹkún yẹn náà ló máa ń yọ gbogbo eyín yẹn wèrè. Ṣé orúkọ gidi lórúkọ yẹn ni? Ẹ orúkọ tó ń jẹ́ nísìnyí yẹn lórí TikTok, Muyideen ẹkún yọ yín. Ṣé orúkọ Yorùbá ni? Kò tiẹ̀ yé mi. Ẹ̀yìn yẹn dúró, ṣé orúkọ yẹn, ṣé orúkọ Yorùbá, ṣé Yorùbá, ṣé orúkọ yẹn wà nọ́mà ni? Muyideen ẹkún yọ yín, ẹkún yọ eyín wèrè. Ṣé ẹkún ló yọ gbogbo eyín ẹ? Ẹ Muyideen ẹkún yọ yín, ẹkún yẹn ló máa yọ gbogbo eyín ẹ. Wàá sunkún dáràn, ìwọ tí mọ̀ kankan. Muyideen, ó ti bá Àgbàlá Gabriel lórúkọ jẹ́ títí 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 tí ó ti fi gba ṣọ́ọ̀bù. Àwọn èèyàn dẹ̀ dáwó fún ẹ, àwọn èèyàn tó fún ẹ lówó. Kí lórúkọ àáfàá yìí? Àáfàá jígí ni. Wọ́n ní ẹnìkan fún àwọn ní 100,000, àwọn dẹ̀ fún ẹ. Kí ló fi ṣe 100,000 tó fún ẹ yẹn? Kí ló fi gbà ẹ? Ó sọ Àgbàlá Gabriel di ẹni bí, ó sọ orúkọ Àgbàlá Gabriel di ẹni bí, ó sọ Àgbàlá Gabriel di ìkà lọ́dọ̀ àwọn ẹ̀yìn, lọ́dọ̀ àwọn yẹn lọ́ fi fún ẹ lówó. Jẹ̀bi jẹ́ kó tán síbẹ̀ o, jẹ́ kó tán síbẹ̀. Muyideen, jẹ́ kó tán síbẹ̀. Tó bá fẹ́ kun àgbákò mọ́ láyé ẹ, tó fẹ́ sórí burúkú mọ́ láyé ẹ, má dárúkọ Àgbàlá Gabriel mọ́. Fi pásítọ̀ yẹn lẹ̀ kí pásítọ̀ yẹn máa ṣayé ẹ lọ. Gbogbo ẹ̀yin àfáà yẹn náà, ṣebí Muyideen ti gba ṣọ́ọ̀bù, ṣebó ti gba ṣọ́ọ̀bù? Ẹ fi Àgbàlá Gabriel lọ́rùn sílẹ̀ náà, kí ló tún kù mọ́? Ẹ ti gbalé fún, ó lè ti ní ṣọ́ọ̀bù. Ẹ fi Àgbàlá Gabriel lọ́rùn sílẹ̀. Ìjọba, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí i. Kẹ́ni bọ́dì má kọ ẹni petition kankan ò gbọ́dọ̀ wà active lórí ọ̀rọ̀ yìí. Gbogbo petition tó ti kọ, kí gbogbo ẹ dànù, kíjọba gbẹ́sẹ̀ lé, kóníkálukú máa ṣe Kóníkálukú máa lọ lálàáfíà, kóníkálukú máa ṣayé ẹ̀. Ẹ jẹ́ sọ fún yín, Àgbàlá Gabriel ẹ ṣe wọ Àgbàlá Gabriel yẹn, pásítọ̀ yẹn ẹni Ọlọ́run lòun tiẹ̀. Àgbàlá Gabriel ẹni Ọlọ́run ni. Kò ready, Àgbàlá Gabriel kò ready láti gbé bó ṣe wà yìí. Àgbàlá Gabriel kò ready láti competition against ẹ̀. Ìyẹn Àgbàlá Gabriel kò ready láti ṣe ní ti fún Àgbàlá Gabriel. Gbogbo ọ̀rọ̀ tó pamọ́ Àgbàlá Gabriel, gbogbo ebú tó bu olórí burúkú, Àgbàlá Gabriel ò ready láti ṣe ní ti fún. Ó ti fà lẹ́lọ́ lọ́wọ́. Àwa àwọn tó nífẹ̀ẹ́ Àgbàlá Gabriel ló máa competition, àwọn tó nífẹ̀ẹ́ Àgbàlá Gabriel ló máa gbé ẹ̀. So inú mi dẹ̀ dùn, inú mi dùn sí ẹ wípé o ti fi orúkọ pásítọ̀ yẹn, o ti fi gba owó, o dẹ̀ ti fi gba ṣọ́ọ̀bù. Ẹ fi pásítọ̀ yẹn lẹ̀. Muyideen, má parọ́ mọ́ pásítọ̀ yìí mọ́ ní anywhere. Má parọ́ mọ́ pásítọ̀ yìí mọ́ ní anywhere, Muyideen. Tó bá tún parọ́ mọ́ pásítọ̀ yìí, Muyideen, wàá ṣe òfu ayé àtàlì kíyámọ́. Muyideen, tó bá tún parọ́ mọ́ pásítọ̀ yẹn, bí olóń grant interview níbì kan nítorí kọ́ba tún lè fún ẹ lówó, kọ́ba lè donate owó fún ẹ, àbí àwọn àfá ẹ, táwọn àfá ẹ kọ̀ọ̀kan bá tún jáde, tó bá jáde tó ń sọ wípé kíní kan, ọlọ́mọjọba títí gbogbo ń jẹ́ papọ̀ ni o. Ẹ fi Àgbàlá Gabriel lọ́rùn sílẹ̀ o. Let peace reign. Ẹ jẹ́ kí àlàáfíà jọba. Ẹ jẹ́ kí àlàáfíà jọba. Everybody mẹ́nu kúrò lórí ẹ̀, kóníkálukú wà láyé ẹ̀. But tẹ bá sì ń gbé ẹni ìgbésẹ̀ kankan, ànígbà o, ànígbà o, ànígbà o. Inú ṣọ́ọ̀bù ẹ̀, ṣọ́ọ̀bù tó lóun gbà, inú ẹ̀ ló ti ń ṣe fídíò yìí o. Inú ẹ̀ ló ti ṣe fídíò yìí. Ṣọ́ọ̀bù àlòkù wèrè. Nínú ṣọ́ọ̀bù ilé àti t'Àgbàlá Gabriel gbà fún ẹ, èwo ló dájì? Èwo ló dájì?
Tó bá fi rìmúùtù ẹ̀mí ẹ̀ lé lọ́wọ́.
Ṣọ́ọ̀bù ẹ̀ ló ti ń ṣe, ṣọ́ọ̀bù tó gbà ló ti ń ṣe fídíò, ló ti ṣe fídíò yẹn o. Ṣọ́ọ̀bù tó gbà ló ti ṣe fídíò yẹn o. Ṣọ́ọ̀bù tó gbà ló ti ṣe fídíò yẹn. Ṣọ́ọ̀bù tó gbà.
Ọ̀rẹ́, tó bá nífẹ̀ẹ́ èèyàn, má fi rìmúùtù ẹ̀mí ẹ̀ lé lọ́wọ́. Tó bá fi rìmúùtù ẹ̀mí ẹ̀ lé lọ́wọ́, ó máa pa ẹ́ sàárà. Ọ̀rẹ́, tó bá nífẹ̀ẹ́ èèyàn, má fi rìmúùtù ẹ̀mí ẹ̀ lé lọ́wọ́. Tó bá fi rìmúùtù ẹ̀mí ẹ̀ lé lọ́wọ́, ó máa pa ẹ́ sàárà.
Ṣé o ti rí i tó ṣọ́ọ̀bù ẹ̀ náà lélẹ́yìí o. Inú ṣọ́ọ̀bù ẹ̀ náà nù ṣọ́ọ̀bù ẹ̀ lélẹ̀.
Ọ̀rẹ́, tó bá ní.
Ṣọ́ọ̀bù ẹ̀ náà lélẹ́yìí. Wèrè oníwàásù.
Asalaamu aleykum.
Hey!
Asalaamu aleykum.
Yé ẹ wo bí sálámọ̀ ṣe yí lẹ́nu wèrè. Muyideen wèrè ní ẹ o. Ẹ òbí sálámọ̀ ṣe yí lẹ́nu ẹ olóṣì. Ọlọ́run ló máa ọdún tó ti ṣe sàlámọ̀ lẹ́kùn gbẹ̀yìn. Ẹkún yanyin, ẹkún yanyin, wèrè, ẹkún yanyin, Muyideen, ẹkún yanyin, ẹkún yẹn ló máa ṣì yọ gbogbo eyín ẹ. Sálámọ̀ yí lẹ́nu wèrè ẹni sàlámù àlékún ọmọ àlè. Ta ló sálámọ̀ sí? Wèrè ṣìtánì.
Asalaamu aleykum. Asalaamu aleykum.
Wèrè, eyín ẹ̀ tó yọ yẹn gan, eyín ẹ̀ yẹn ekún yanyin, eyín ẹ̀ yẹn tó yọ yẹn gan kò jẹ́ kó lè ṣe sálámọ̀ dáadáa. Wèrè ní àsàlámù àlékún táǹbì ẹ̀ sálámọ̀ sí, ta ló sálámọ̀ sí? Wèrè ní ẹni. Ta ló sọ pé mùsùlùmí ni ẹ? Ta ló sálámọ̀ sí? Yẹ dàrú ń sálámọ̀ sí rẹ̀, ààrẹ ló ń sálámọ̀ sí. Ṣé wọ́n ààrẹ ló ń sálámọ̀ sí? Táǹpẹ́ sálámọ̀ ẹ ìwọ tó ń lo ayé fake, gbogbo ìgbésí ayé ẹ fake. Ó ṣe Muyideen, ṣé Muyideen wàláì ayé rẹ̀ fake láyé ẹ̀. Ìgbésí ayé tó ń lò fake ni, ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu fake ni, aṣọ tó wọ̀ fake ni, gbogbo ìgbésí ayé ẹ̀ pátá from A to Z fake ni bó ṣe wà yẹn. Kò ready láti ṣe oríire, kò ready láti jẹ́yàn gidi. Ó fẹ́ máa dúró dúró pé kó máa bà tàwọn èèyàn jẹ́, kó máa fi gba owó, káwọn èèyàn máa kó máa fóun lówó, kó máa donate owó fún nǹkan tó fẹ́ máa ṣe láyé ẹ̀ nìyẹn. Kò fẹ́ hustle láyé ẹ̀. Wèdè máa ń ṣe sàlámà lẹ́kùn. Ta ló ń sálámà sí?
Àwọn àfáà ìlú ń sálámọ̀ sí ṣá. Wèrè ẹkún yọyin. Yóò sálámọ̀ wèrè.
Assalamu alaikum. Assalamu alaikum. Assalamu alaikum warahmatullahi. Ẹ̀yin fáǹsì mi, nǹkan ò ní sẹ́mi yín o. Lọ́la láọ́là wàlá kúátà ilá bìlá ilẹ̀ azim.
Bó ṣe wà yìí, ṣe nínú ṣọ́ọ̀bù yẹn, wọn àti ìrówó rajà sí. Wọn àti ìrówó rajà sí ṣọ́ọ̀bù. Ṣé ẹ tún máa jáde wá tọrọ owó tẹ́ fi rajà? Àbí ẹ tún wá tọrọ, ẹ wá tọrọ. Ẹ̀yin ẹ máa wò ó, ẹ máa rí pé wọ́n ti gba ṣọ́ọ̀bù fún wa yìí o. Wọn ẹ̀ tí ìrówó rajà o. Ẹ mọ̀ kọ́ tó máa wá ṣe, ẹ mọ̀ tó máa ṣe. Wọ́n máa tún wá gbé kọ̀ọ̀kan wá nípa Àgbàlá Gabriel. Wọ́n máa gbé ọ̀rọ̀ kan nípa Àgbàlá Gabriel tó máa tún trend, tá a fẹ́ fi ba Àgbàlá Gabriel jẹ́ again láti fi contribute owó. Nǹkan tó máa ṣe nìyẹn. Ẹ máa wò, ẹ lọ kọ́ kalẹ̀, ẹ sọ pé mo sọ báyìí, ẹ sọ pé Yahya Gambari, the youngest Islamic blogger. Ẹlòmíín sọ pé blogger ni mí, ọ̀dẹ̀ ni ẹni. Àmì blogger náà, ṣé mi ò ṣe blogger ni? Blogger ni mí. Kò sẹ́ni tí ò kì í ṣe blogger. Gbogbo tí wọ́n sọ̀rọ̀ lórí media yẹ blogger. Lọ́wọ́ ìtumọ̀ blogger lórí Google. Àmì blogger, yes. Youngest Islamic blogger, youngest Islamic blogger tó ní view jù lórí Facebook, lórí TikTok. Youngest Islamic blogger, yes, I'm the one. Yahya Gambari. Ẹni bá dẹ̀ dúró tán, ẹni tí bá dúró tì, tàbí ẹ̀ mo dúró tán. Ẹ̀yin èèyàn, ẹ máa wo, ẹ máa wo, wọ́n ti gba ṣọ́ọ̀bù. Ẹ máa retí irọ́, irọ́ mi báyìí. Ẹ máa expect irọ́. Ẹ máa ṣe kí ni? Ẹ máa palẹ̀ mọ́ fún irọ́ mi tó máa pa má Àgbàlá Gabriel, torí wọn ti rówó rajà sí ṣọ́ọ̀bù. Ọ̀dẹ̀ ni ẹ Muyideen, kò yẹ kó tí ì ṣe ṣọ́ọ̀bù ẹ báyìí. Ó yẹ kó ti rajà síbẹ̀ kó lè fi dójú ti Àgbàlá Gabriel. Ó yẹ kó ti bẹ́ẹ̀ rajà síbẹ̀ bám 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 bám. Ẹkún yọyín, ẹkún yọyín, yọyín ẹkún, ẹkún yọyín, gbọ́dọ̀ ẹkún yọyín, gbọ́dọ̀ ẹkún yọyín, ẹkún yọyín dà wèrè. Ó náà follow mi lórí TikTok. Tí bá follow mi lórí TikTok, àbúyẹ dàrú. Má wọ yọ ọ̀la, má bẹ̀rẹ̀ live lórí TikTok padà. Àwọn èèyàn wọ́n máa kó ẹ̀ǹkó lórí orí ẹ̀ tún pìyà pé fún ẹ. Ẹkún yọyín, bọ̀dá ẹkún yọyín, ẹkún yọyín. Ìyẹn lórúkọ gidi lórúkọ yẹn ni wèrè dẹ̀ ń jẹ́ ẹkún yọyín. Àkáǹtì ẹ̀ tó gbé kalẹ̀ náà, ẹkún yọyín náà ló fi sí o. Ẹyẹ yàn ẹ ọmọ àlè. So owó ṣọ́ọ̀bù ló kù tẹ̀ ń wá báyìí. Owó tẹ́ fi rajà sí ṣọ́ọ̀bù ló kù tẹ̀ ń wá rí. Ẹ òun ló fi jáde tó fi ń tọrọ owó, àbí owó tẹ́ fi rajà sí ṣọ́ọ̀bù ló kù. Ẹ kò nídìí kẹ́ tọrọ owó. No need of tọrọ owó. Kò nídìí kẹ́ tọrọ owó.
Ìwọ ẹlẹ́yà ó sì ná wá.
Ẹ ó yẹ káwọn àwọn afáàyẹn náà, ó yẹ kó lè gbé yẹn náà, ó yẹ kó lè gbé náà. Kò nídìí pé òun tọrọ owó. Bros Muyideen, gbọ́dọ̀ Muyideen, Bros Muyideen, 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 Muyi, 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 Muyi. Wọ́n ẹkún yọ yín, ẹkún yọ yín, ẹkún yọ yín o, ẹkún yọ yín. Ọlọ́run jẹ́ kẹ́kún yọ yìí tèmi o. Ṣé orúkọ gidi ẹ̀yin èèyàn ẹ sọ̀rọ̀ ẹ síríọ̀sì, ṣé orúkọ gidi lórúkọ ẹkún yọ yín yẹn ni? Ẹ àwọn wèrè ń wọ owó tó fi rajà sí ṣọ́ọ̀bù oníranù. Ẹ ní bó ṣe ń sọ̀rọ̀, ó ní kẹ́ support òun, ó ń bẹ̀ yín ni o.
Mo kí yín nílé lóko lódò lẹ́yìn odi.
Ó ní kẹ́ dákun, ó ní ẹ dákun ẹ support òun, ó ní kẹ́ support òun, ó ń bẹ̀ yín ni o.
Jákèjádò gbogbo àgbáyé ní gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ mi.
Ṣé ń gbọ́? Ó ń bẹ̀ yín ni.
Etí inú yín ò ní di o.
Èyà.
Bluetooth mode.
Inú yín ò ní fọ́.
Ee, pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ sọ́pọ́ọ̀tì mi o.
Ee, pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ máa rí mi wò bí ìran. Ẹ sọ́pọ́ọ̀tì mi. Ẹ máa rí mi wò bí ìran.
Ẹ yóò náà, ṣé bọ̀bọ́ yìí ti ya wèrè ni?
Ẹ
Ó ní ẹ support mi, ẹ máa rí mi wò bí ìran. Ta ló fẹ́ rí ẹ wò bí ìran? Ọ̀rẹ́ òye mi. Ṣé táwọn yìí bá ti support ẹ, ó fẹ́ máa tákù Àgbàlá Gabriel ni? Torí kò yé mi. Àbí ó fẹ́ fi support ẹ ṣe kàfá Àgbàlá Gabriel? Kò yé mi. Ó ní ẹ support mi, ẹ máa rí mi wò bí ìran. Àbóyẹ dàrú.
Ta ló fẹ́ rí ẹ wò bí ìran? Kí ló fẹ́ ṣe? Who are you? Ó jẹ́ kankan, ọ̀gbẹ́ni, ó jẹ́ kankan. Wàláyé, ó jẹ́ kankan. Gbogbo àwọn tó ń pọ́n eléyẹn kó jẹ́ nǹkan yẹn. Nothing, you are nothing. Wàláyé, ó jẹ́. Èmi mi kéré tó yìí, ó èkó náà wọ́n mi lásán ò tó. Imagine, okay, èèyàn ó ń tọrọ owó, ó fẹ́ tọrọ owó pé káwọn èèyàn support ẹ, ó wá ń sọ wípé ẹ kí ó ní ẹ máa rí mi wò bí ìran. Bàbá yìí ò gbádùn o. Ta ló fẹ́ rí ẹ? Ta ló fẹ́ rí? Ta ló fẹ́ rí ẹ wò bí ìran? Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Wàhálà máa wà o. Kí ló fẹ́ ṣe, Mr. Man? Ẹ kí ló fẹ́ dá lára? Ta ló fẹ́ rí ẹ wò bí ìran? You are the most stupid person on earth, idiot. Ẹ wò, ká tó continue, ẹ̀yin tẹ́ bá nídìí àgbo high blood pressure, diabetes, ẹ kàn sí Yahya Gambari o. Àgbo tó máa cure high blood pressure, tó dẹ̀ máa cure diabetes pátápátá, tó jẹ́ 100% sure, 100% confirm.
Bluetooth mode.
With no doubting. Ẹ kàn sí Yahya Gambari. Yes, ẹbí máa sọ pé kò sí àgbo fún BP. Àgbo wà fún BP tó confirm, torí pé ó ní bí àwọn bàbá wa yá àtijọ́ bó ṣe máa ń treat ẹ̀. Ẹ̀jẹ̀ ríru ni wọ́n ń pè é, torí pé àwọn òyìnbó dé. Ó ní bí bàbá wọn ayé àti àwọn bàbá wa yá àtijọ́ ní bó ṣe máa ń treat ẹ̀, wọ́n bó ṣe máa ń treat diabetes. Ìtọ̀ ṣúgà ni wọ́n ń pè é, ìtọ̀ ṣúgà ni wọ́n ń pè é. Kó torí pé àwọn òyìnbó dé, ó ní bó ṣe ń treat ẹ̀. Gbogbo ẹ̀ pátá ni mo jogún, òun ni mo ṣe ní lọ́wọ́, ló ṣe confirm. Kẹ́lẹ́ confirm pé mo jogún ẹ̀, kì í ṣe eré. Mo ṣe máa ń fi wé ọyàn. Ẹni tó bá jẹ́ alábòsí àbí ẹni tó ṣe kẹta tẹ̀m̀bẹ̀lẹ̀kún lákọ̀sọ pé ìwé wo ni, ìwé wo ni, ìwé wo ni, ìwé wo yìí, ìyá àwọn bàbá yá ti jẹ́ ní ẹ from A to Z, A to Z, ìwé ìyàgbó lókun rẹ̀. Bó ṣe ń wo yìí, high education ni. Irú ìwé yìí o lè rí ẹ̀ mọ́ láyé ń sìn bó ṣe wà yìí. Àwọn ọmọ 90, àwọn ọmọ tó bí 1998, 1999, àbárùwé yìí láyé. Torí àwọn tó bí 1998, 1999, 2000, àbárùwé yìí láyé. Bí àwọn bàbá yá àtijọ́ ni. Bó ṣe wò yìí, A to Z, A to Z, àgbólókún bẹ́ẹ̀. Bàbá tí mi ṣì fún nǹkan tó palẹ̀ àgbólókún bẹ́ẹ̀ ṣáṣá ní àgbo tó wà débẹ̀ tó ní bá. Wọ́n ti bíbí bá ń dẹ̀ láàmú tó ti lo 10 years, 20 years láàrẹ̀, wàláì, tó bá lo àgbo Yahya Gambari, ó máa permanent cure tó ti gbúrú ẹ̀ mọ́ láyé. BP ẹ̀ máa di àfisẹ́yìn lẹ́gùn fi ṣọ. Tí BP bá pẹ́ jù lára, ó máa ń fa ikú òjijì. Ọlọ́run jẹ́ ká kú òjijì o. Bẹ́ẹ̀ ni diabetes tó bá pẹ́ jù lára, ó máa ń fa ikú òjijì. Ọlọ́run jẹ́ ká kú òjijì o. Diabetes tó bá pẹ́ jù, ó máa ń fa àwọn egbò, egbò àdájìnà. Láti ibẹ̀, nǹkan mi lè kó wọnú egbò yẹn. Tí nǹkan mi bá dẹ̀ ti kó wọnú egbò yẹn, àfi àánú Ọlọ́run. Ọmọ ìyá mi, tètè kàn sí Yahya Gambari, kò tẹ̀ ọ́ dà fún tiẹ̀ àti ṣe fáwọn èèyàn tí ò níye tí wọ́n lò tó dẹ̀ dúpẹ́ fọlọ́run. Wọn náà tètè kàn sí Yahya Gambari, kò tẹ̀ ọ́ dà fún tiẹ̀. Message mi lórí WhatsApp lórí 091 091 38403276. Only on WhatsApp. Tó bá pè direct, kò ní lọ. Orí WhatsApp àti get Yahya Gambari. Ìwọ tí kàn ọmọkùnrin ẹ, ìwọ tí kàn ọmọkùnrin ẹ bá kéré, tó bá kéré jọjọ orí ẹ lọ. Mọ́mí Queen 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 Ọmọlára àbẹ́ẹ̀rí, ó ní ẹ support mi, ẹ máa rí mi wò bí ìran wèrè. Kí ló fẹ́ rí wò bí ìran? Ṣé ó fẹ́ pitú fún wa ni àbó fẹ́ pidán? Wèrè aṣièrè, ó fẹ́ pidán fún wa àbí? Ẹ yá pidán kárí ẹ, idiot, stupid boy, pidán kárí ẹ. Yéè, ẹ̀yin tí kò mọ wọ́dà mi Wàsíù Àyìndé Bámidélé, ẹ̀rasà ẹ̀kú èmi ẹ̀ ní jábọ́ ẹ̀ ní mọ̀ nira ẹ̀rasà. Wọ́n tí kò mọ kùnrin ẹ bá kéré jọjọ orí ẹ lọ. Gbogbo ẹnìkan sí Yahya Gambari o. Àgbo ń bẹ tó máa jẹ́ kí ọmọkùnrin ẹ yọ dáadáa, tó dẹ̀ jẹ́ confam.
Láì pé nǹkan ọmọkùnrin tó bá notice, wà rí pé àwọn bàbá wa yá àtijọ́, àwọn bàbá wa yá àtijọ́ yẹn, wọ́n máa ń fẹ́yàwó bíi 16, wọ́n máa ń bímọ bíi 50. Àwọn bàbá wa yá àtijọ́, wà rí pé kí ni wọ́n máa ń ṣiṣẹ́ kéṣe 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 ni. Kó náà tètè kàn sí Ìyá Gàmbàrí o. Ṣé wọn pé èmi jogún, mo jogún ẹ̀ ní nǹkan àjogúnbá ni. Ó máa yọ dé size tó bá fẹ́. Nǹkan ọmọkùnrin ẹlòmíì, látara pé ọmọkùnrin, obìnrin mi máa rí nǹkan ọmọkùnrin báyìí, akọ̀ṣe kìíní á sá lọ bí ó ti kéré jù. Ọjọ́ dẹ̀ lọ lórí ẹ̀, tètè kàn sí Ìyá Gàmbàrí. Àgbọ̀n bẹ́ẹ̀ tó bá jẹ́ kí ọmọkùnrin ẹ̀ jọ dáadáa, tó bá dẹ̀ ti yọ permanent ni, kò ní side effect kankan. Àfi chemical mix ẹ̀, 100% natural herb ni. Obìnrin tó ní fibroid àbò ní lentil blockage tí ò jẹ́ kóyún dúró sí ẹ lára, wọ kàn sí Ìyá Gàmbàrí, kàn sí tani, kàn sí Ìyá Gàmbàrí. Ẹ àgbọ̀n bẹ́ẹ̀ tó confirm, no doubt ní sórí àjogúnbá ni. Message mi lórí WhatsApp lórí 09138403276. Tọ́ ẹkún yọ yín, bọ́dá ẹkún yọ yín bọ́ sí ibi. Ẹkún yọ yín sọ pé ẹ support mi, ẹ máa rí mi wò bí ìran. Ta ló ẹ mẹ́kọ́ tó sọ fún yín yẹn? Ó sọ fún yín pé tẹ bá support mi, ohun tó ń ṣe fún Àgbàlá Gabriel yẹn, òun máa ṣe fún yín. Ẹ wọ́n wèrè owó dáadáa, ẹ jẹ́ wo fídíò yẹn dáadáa o. Yeyeyeye. Ó ní ẹ support mi, ẹ máa rí mi wò bí ìran. Ta ló fẹ́ rí ẹ wò bí ìran? Wèrè, ẹ máa gbọ́ wèrè o.
Mo kí yín nílé lóko lódò lẹ́yìn odi, jákèjádò gbogbo àgbáyé, ní gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ mi. Etí inú yín ò ní di o, ojú inú yín ò ní fọ́. Ẹ jọ̀ọ́, ẹ support mi o, ẹ máa rí mi wò bí ìran. Ẹ support mi, ẹ máa rí mi wò bí ìran. Ẹ support mi o, ẹ máa rí mi wò bí ìran. Èmi Muyideen, ọmọ yín, olólùfẹ́ yín, mo ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ yín o fún gbogbo support tẹ́ ń fún mi látẹ̀yìnwá. Àdúrà mi fún gbogbo ẹ̀yin tí ẹ bá support mi, àdúrà mi rèé fún yín o. Ilé àti ọ̀nà yín kò ní dàrú o. Ọlọ́run yóò máa bá mi ṣàánú yín nígbà gbogbo. Àánú Ọlọ́run ò dẹ̀ ní fi yín sílẹ̀ nígbà kankan. Ọlọ́run kì í ṣàárẹ̀, ẹ ní ṣàárẹ̀ nígbà kankan o.
Muyideen, bọ̀dá ẹkún yọ yín, ẹni ìdòwò ṣọ́ọ̀bù, ó tẹ́ fẹ̀jà sí ṣọ́ọ̀bù àbí? Tó bá wá bí ẹni wá parọ́ má Àgbàlá Gabriel kò fi gbowó, wàá rí, wàá rí, wàá rí. Ọlọ́ọ̀ Muyideen, tó bá tún parọ́ kọ̀ọ̀kan mọ́ pásítọ̀ yẹn, wàláì tàláì, ojú ẹ̀ máa wí inú òfin. Ọlọ́run bá ń gbọ́ ẹ̀, wàláì ayé ẹlẹ́nu yẹ̀yàn. Àti ní group Justice for WhatsApp, Justice for Àgbàlá Gabriel WhatsApp group o, in case of tó bá gbé any action. Àní lọ́ọ̀yà ń bẹ̀, àwọn dúró tán. Wàláì, wàá fojú inú òfin tó bá tún parọ́ mọ́ pásítọ̀ yẹn yìí, torí pé mo mọ̀ pé owó ọjà tó fẹ́ rà sí ṣọ́ọ̀bù ń sìn, wà fẹ́ parọ́ mọ́ pásítọ̀ yẹn ni láti lè fi gbowó. Mo mọ̀ nǹkan tó máa fẹ́ ṣe nìyẹn. Ẹ ti gba ṣọ́ọ̀bù, ẹ ti rówó kí lórúkọ ẹ owó. Ẹ lọ wo blogger yìí. Mo ní káwọn èèyàn join ní WhatsApp group Justice for Àgbàlá Gabriel. Ẹ jọ, kí ni mo ṣe sọ wáyé tí mo sọ pé káwọn èèyàn Káwọn èèyàn join group WhatsApp in case of tó bá ti invite Àgbàlá Gabriel. Ẹ ṣe rí group yẹn, ẹ ẹlòmíì ò understand nǹkan tó ń ṣẹlẹ̀, ẹlòmíì ò understand it. Justice for Àgbàlá Gabriel WhatsApp group yẹn, ẹ in case tó bá tún invite Àgbàlá Gabriel sí any place, or wọ́n gbé lọ sí court, or wọ́n ṣe anything fún Àgbàlá Gabriel, ká lè dìde, ká lè kóra wa jọ, ká mobilize ara wa, ká pọ̀. Any place tó bá gbé Àgbàlá Gabriel lọ, tá bá pọ̀ ń bẹ́ẹ̀, even àwọn àfáà ló máa pọ̀ jù, tá bá pọ̀ ń bẹ́ẹ̀, wọ́n mọ̀ wípé a máa jẹ́ kó yí wọn wípé èèyàn rere ni má nìyí. Kò sí kankan tẹ́ lè fi ṣe, ẹ lè fi ṣe tó. Any place tó bá dé invite ẹ lọ, Àgbàlá Gabriel must tẹ̀lé wa padà. Wọ́n yẹ kí ni wọ́n must tẹ̀lé wa padà. So tó bá rí èrò lẹ́yìn Àgbàlá Gabriel, wọ́n máa fọ́ ẹgbà. Any place tó bá invite ẹ lọ. That is the most purpose of the Justice for Àgbàlá Gabriel WhatsApp group I created. Kò ń ṣe group dáwódáwó. Mo ti sọ ń bẹ̀ gan, mo ní anybody, group yìí kò ṣe group dáwódáwó. Anybody má lọ message anybody lẹ́yìn ní pé ẹ mo fẹ́ gbowó, ẹ mo fẹ́ ṣe kinní kan, ẹ owó kan, má lọ. Kò ṣe group dáwódáwó. Ẹ̀hẹ́, group yẹn ó wà purposely wà fún pé torí Muyideen nísìn, ṣé wọn pé ó ti wá owó ṣọ́ọ̀bù, wọ́n ti gba ṣọ́ọ̀bù, owó ọjà ló kù tó nídìí. Irú owó ọjà tó nídìí yìí sìn, wọ́n á tún fẹ́ ẹ̀dà kan tún fẹ́ wá irọ́ kan pamọ́ pásítọ̀ yẹn. Tí kò bá tó bá rí irọ́ pamọ́, wọ́n ṣàtún gbé kan nǹkan kan dìde against pásítọ̀ yẹn. Ká lè support, ká lè dúró tán, ká lè mobilize ara wa. Any place tó bá gbé lọ, káwa náà wà ń bẹ́ẹ̀. Any place tó bá invite ẹ lọ, ká pọ̀, ká dẹ̀ gbé cardboard pé "Justice for Agbala Gabriel" to support him. That's the purpose of the group. Did you hear me? That's the purpose of the what? Of the group. Justice for Agbala Gabriel WhatsApp group. Tó bá fẹ́ join, you can join. You are free to join. Láti lè mobilize ara wa, bóyá wọ́n ṣe anything fún Àgbàlá Gabriel, irú bóyá wọ́n even wọ́n bá invite ẹ lọ sí Kano, wọ́n bá, nítorí wọ́n sì máa invite Àgbàlá Gabriel lọ sí Àbújá o. Wọ́n sì máa wá gbé wọn lọ sí Àbújá o. Ẹ máa wo, wọ́n sì máa gbé Àgbàlá Gabriel lọ sí Àbújá. Àwọn tá à ń bàbá yìí, àwọn ènìyàn, wọ́n sì máa gbé. So any place tó bá gbé lọ, ká lè dúró tán. Kò ṣe group dáwódáwó sóun gbọ́. Ìwọ Joyce blog backup page, ó wá lọ kọ síbẹ̀ wípé ẹ máa gbọ́, ó ní, "To whom it may concern, it's better you do disclaimer on this boy before he start using your name to cash out on his WhatsApp group." Ẹ jọ̀ọ́, ṣé èèyàn máa ń cash out lórí WhatsApp ni? Wèrè. Mo ní group yìí kò kí ṣe group wa dáwódáwó, just to mobilize ourselves in case tẹ́ni tí bá ṣẹlẹ̀, àwọn tá bá gbé any information nípa Àgbàlá Gabriel pé wọ́n ti tún invite síbì kan, ká tẹ́lẹ̀ débẹ̀, kíró pọ̀. Má nìyẹn ń ṣe dáadáa kọjá pé káwá dáadáa. Ẹ máa dúró oore tí má nìyẹn ti ṣe fáwọn èèyàn ni, láwọn oore tí ò níye tí má nìyẹn ti ṣe. Even kó tó pàdé Muyideen, kò wá ń ṣe, kì í ṣe Muyideen ló máa wá stop ẹ̀, kì í ṣe àmì wo Muyideen ló máa stop ẹ̀. Ìwọ Joyce backup page yẹn, ó sick, ó gbádùn. Joyce backup page, ó sick, ó gbádùn pẹ̀lú kan tó post yẹn. Orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ ti dàrú. Idiot, stupidity. Mo tẹ́ ń bọ̀ náà. Ẹni tó wá fẹ́ join WhatsApp group yẹn, jẹ́ n drop link yẹn, jẹ́ tẹ́ drop link yẹn gan síbí. Mo ń bọ̀, jẹ́ n drop link yẹn. Jẹ́ tí wàá drop link yẹn, kò lè mọ̀ pé kò ṣe, kò lè mọ̀ pé lóbi ṣeré ṣeré. Jẹ́ n drop link yẹn síbi. Ah, mo ń bọ̀ o, yé yé yé.
Link yẹn dá o. Mo ń bọ̀, mo fẹ́ drop link yẹn ni o fún anybody tó bá fẹ́ join. You are free to join. Kò ń ṣe group, wọ́n ṣe group dáwódáwó, not for dáwódáwó. No, no, no. In case just anything happen, just to support Agbala Gabriel, that is the group. That's what the group was made for. Did you hear me? Mm-hmm. Idiot. Stupid boy. Mo ń bọ̀. Láì pé òun lélẹ̀. WhatsApp group náà lélẹ̀. WhatsApp link yẹn lélẹ̀, ẹ jẹ́ n pin ẹ̀. Ṣé mo ti pin ẹ̀? Ok. Ẹ jẹ́ n fi síbi ibi topic yẹn náà. Mo ń bọ̀. You are free to join. Bá fẹ́ join Justice for Agbala Gabriel WhatsApp group. Link yẹn mo ti fi síbi topic yẹn. So you can at any time. So just to support Agbala Gabriel. Bóyá wọ́n fẹ́ wọ́n tún torí àwọn pípù yìí ète sì pọ̀ tó sì fẹ́, àwọn ète pọ̀ tó sì fẹ́ ṣe kíni, tó sì fẹ́ dá lórí Àgbàlá Gabriel. Torí Muyideen ó ti gba ṣọ́ọ̀bù, kò tí ì rówó rajà sí ṣọ́ọ̀bù. Wọ́n dẹ̀ fẹ́ ṣe kíni, wọ́n fẹ́ fa wàhálà kọ́ lè bá rówó ra ọjà sí ṣọ́ọ̀bù. Ṣọ́ọ̀bù yẹn sì gbẹ fírífírí. Ṣọ́ọ̀bù yẹn gbẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀rí ni ó gbẹ fírífírí burúkú burúkú. Ẹ wò ó, kódà kò tí ì sẹ́ni tì nínú ṣọ́ọ̀bù. Ṣọ́ọ̀bù yẹn gbẹ gan. Ṣọ́ọ̀bù náà ní ṣẹ́jú rí. Nothing, nothing inside the shop. The shop is empty. Ṣọ́ọ̀bù yẹn empty. Did you see? The shop is empty now. So Muyideen sìn ó lè jáde lọ́la kó tó wá parọ́ mọ́ Àgbàlá Gabriel láti fi lè raise owó kó ba lè fi rajà sí ṣọ́ọ̀bù. Bóyá níwọ̀nba owó tí wọ́n dá tọ́ rí lọ́dọ̀ àwọn mufti Manchester, àwọn tó ṣe níwọ̀nba owó tó fi gba ṣọ́ọ̀bù. Ṣọ́ọ̀bù yẹn bó lè ṣe wà yẹn, owó oṣù kan péré ló máa san. Ẹ wo bí ṣọ́ọ̀bù ṣe rí, ẹ wo bí ṣọ́ọ̀bù ṣe rí. Ah, láyé ìgbà tó wà lọ́dọ̀ Àgbàlá Gabriel, ẹ rí ṣọ́ọ̀bù ni o. Àgbàlá Gabriel yàtọ̀ ní èèyàn yàrá gbàgbé ẹ̀. Ẹ̀yin àfa yẹn, ẹ kàn ń bínú pásítọ̀ yẹn ni. Pásítọ̀ yẹn yàtọ̀ sẹ́ Ọlọ́run. Pásítọ̀ yẹn is a God sent. Wàláì, pásítọ̀ yẹn is a God sent. Ah, ẹ gbàgbé ẹ rí ṣọ́ọ̀bù ni. Ṣọ́ọ̀bù yẹn dáná o. Ah, ẹ wá wo ṣọ́ọ̀bù tágbàlá Gabriel gbà kẹfì wé èyí táwọn àfa yìí gbà. Ẹ máa rí pé ó yàtọ̀ bàjẹ́bàjẹ́, ó yàtọ̀ pa, kò tiẹ̀ súnmọ́ra wọn rárá. Ah, wá wo ṣọ́ọ̀bù. Ẹ wo ṣọ́ọ̀bù, ẹ̀yin náà ẹ wo ṣọ́ọ̀bù náà. Ah ah, ẹ wo ṣọ́ọ̀bù, ẹ wo ṣọ́ọ̀bù. Ah ah.
Ṣé tẹ́lẹ̀ lẹ́yìn yẹ èló lẹ́ ń ta?
Ẹ wo ṣọ́ọ̀bù.
Àwọn ilé 800.
Wọ́n á kí àwọn èèyàn. Ẹ tún ń cháàjì ni.
Ẹ à ń ṣe chájì náà.
Very good.
À ń ṣe
Kí àwọn èèyàn, kí àwọn èèyàn, kí àwọn èèyàn. Sáà lómi tútù mú ìdí.
Ah, omi omi tútù wà.
Sáà lómi Fún alómi tútù, fún amọ̀ tútù. Kí àwọn èèyàn, kí àwọn èèyàn, kí àwọn èèyàn.
Á rí wọn tútù. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olùrànlọ́wọ́ wa, a kí yín o, ẹ ṣé o, ẹ kú tọ́jú wa o. Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀ ńgbà kọ̀ọ̀kan.
Àmín. Ó tó gbà wọ́n tó ti bẹ̀rẹ̀ ọjà náà?
Ah, ó ti ń tó bí oṣù bíi mélòó kan tí mo ti bẹ̀rẹ̀ ọjà báyìí.
Bó wà ní ṣe ń ta?
Tí pẹ̀ púpọ̀ náà.
Ṣe ti ń ta, ṣe ń ta?
Àdúpẹ́.
Ṣé iná ti rí ṣọ́ọ̀bù? Ẹ fọ́ abẹ́ fọ́. Ẹ wo ṣọ́ọ̀bù, ẹ wo ọjà bó ṣe kún bẹ̀, ẹ wo ọjà bó ṣe kún bẹ̀. Ẹ wá wo, ẹ wo èyí tí wọ́n gbà, ẹ wo èyí táwọn àfáà gbà fún ṣọ́ọ̀bù tí wọ́n sanwó oṣù kan.
Ọ̀rẹ́.
Ṣọ́ọ̀bù títí ẹ̀ yẹn, ṣọ́ọ̀bù èyí yẹn wọ́n kọ́ ni o. Kò sí pé bí ó ń sanwó, kò sanwó ẹni tí níbi ṣọ́ọ̀bù tọ̀dọ̀ Àgbàlá Gabriel yẹn o, kò sanwó ẹni tí bẹ́ẹ̀ o. Ẹ wá wo ṣọ́ọ̀bù tí wọ́n gbà fún. Ṣọ́ọ̀bù yẹn ó gbẹ fírífírí. Ṣọ́ọ̀bù yẹn gbẹ gan ni o, ó gbẹ fírífírí gan, seriously. Ẹ rí, kò sẹ́ni tí ń bẹ̀, ó gbẹ fírífírí. Wèrè máa ṣe sàlámà lẹ́kùn, wọ́n máa ṣe sàlámà lẹ́kùn káàkiri kọ́ ba lè dáwó. Sálámà ta ló ń sálámà sí?
Mo bọ́ jẹ́ tẹ̀ pílẹ̀ bí sálámọ̀ yẹn, sálámọ̀ yẹn ń pa mí lẹ́rìn. Sálámọ̀ yẹn ó yí lẹ́nu wèrè. Ẹ má wèrè o.
Assalamu alaikum. Assalamu alaikum. Assalamu alaikum warahmatullahi.
Wèrè.
Ẹ̀yin fans mi.
Ẹ̀mẹ́ ló ń sálámọ̀. Kí ló ṣe? Ẹ wọ́n ní sàlámù alẹ́kùn, sàlámù alẹ́kùn, sàlámù alẹ́kùn, sàlámù alẹ́kùn, wèrè. Wọ́n sálámọ̀ bẹ́ẹ̀ tó gé oníranú ọmọ.
Assalamu alaikum. Assalamu alaikum. Assalamu alaikum warahmatullahi. Ẹ̀yin fans mi. Nǹkan ò ní.
Ẹkún yan yín ò ní pa wá, bọ̀dá ẹkún yan yín, you no go kill us. Bọ̀dá ẹkún yan yín òkú ní pa wá, ọmọ àlè. Ẹkún yan yín international. Ẹ jọ, ẹ bá wa tag ìjọba Ọ̀yọ́ State. Ìjọba Ọ̀yọ́ State, ẹ jọ, Muyideen ti gba ṣọ́ọ̀bù. Ó ti bà Àgbàlá Gabriel lórúkọ jẹ́ ló fi gba ṣọ́ọ̀bù. Kó dẹ̀ tán síbẹ̀. Kò gbọ́dọ̀ dárúkọ, kò gbọ́dọ̀ parọ́ mọ́ Àgbàlá Gabriel mọ́ o. Muyideen, tó bá fẹ́ ṣòfò, tó bá tún jáde parọ́ mọ́ Àgbàlá Gabriel, tí ẹ ti fẹ́ ta nìyẹn o, tí ẹ máa bàjẹ́ pápátá nìyẹn o. Fi Àgbàlá Gabriel lọ́rùn sílẹ̀. Àwọn àfáà yẹn ò dẹ̀ gbọ́dọ̀ jáde láti wá sọ kọ̀kọ́ mọ́ nípa Àgbàlá Gabriel. Ìjọba Ọ̀yọ́ State, ẹ jọ̀ọ́, gbogbo petition tó ti kọ, petition mẹ́rin ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀, petition tó ti kọ, ìjọba Ọ̀yọ́ State, ẹ jọ̀ọ́, ẹ bá wa gba àwọn petition yẹn, kẹ gbẹ́sẹ̀ lé, kẹ dànù. Yes, kí peace lè wà, kóníkálukú máa ṣayé ẹ̀, kí Muyideen kó má ṣe mistake dárúkọ Àgbàlá Gabriel ò ready láti bá ṣẹjọ́ bó ṣe wà yẹn. Àgbàlá Gabriel is not ready to ṣẹjọ́ with him. Ìjọba Ọ̀yọ́ State, wọ́n ń parọ́ mọ́ pásítọ̀ yìí, wọ́n ní ó gba owó, ó forúkọ Muyideen gbowó, kò wá fún Muyideen lówó, ń pe Muyideen ò mọ iye tó wọlé. Ìjọba Ọ̀yọ́ State, nígbà tí Àgbàlá Gabriel tó ń bá bọ̀bọ̀ yìí gbowó, gbowó ṣe ń wọlé ni pásítọ̀ yẹn dárúkọ iye tó ń wọlé, tí everybody dẹ̀ ń gbọ́ iye tó wọlé. So ọ̀nà wo ni pásítọ̀ yẹn àrílé tó kọ́ fún adẹ̀rí ṣọ́ọ̀bù tó gbà fún ọ̀rajà síbẹ̀? Ìjọba Ọ̀yọ́ State, pásítọ̀ yóò jẹ̀bi in anywhere, pásítọ̀ yóò jẹ̀bi, but ó fẹ́ yàn jẹ nítorí pé ó gentle, kò sọ kọ́kọ́, ó dákẹ́ wù wọ́n. They wanna shit him. Ẹ wo ó sìn ibi tó ti ń bá Muyideen gbowó, tó dẹ̀ ń dárúkọ gbogbo iye tó ń wọlé, òun rèé. Wọ́n jẹ́ ń play fáwọn ìjọba Ọ̀yọ́ State kí wọ́n rí. Ìjọba Ọ̀yọ́ State, ìjọba wa dá sọ̀rọ̀ yìí. Wọ́n jẹ́ ń play ibi tí Àgbàlá ti ń bá Muyideen gbowó, bó dẹ̀ ṣe ń gba owó yẹn ẹ ló ń dárúkọ iye tó ń wọlé, ló ń dárúkọ iye tó ń wọlé.
Ọ̀dà ìpín ní fíìkì làwọn ilé ẹ̀. Báwo làwọn ṣe lè dé church wa láti Èkó? Ẹ dé Ìwó Road Ìbàdàn. Ìwó Road ní last bus stop Ìbàdàn. Ẹ dé Ìwó Road Ìbàdàn. Ẹ dé Ìwó Road Ìbàdàn. Tẹ wá ti ẹ wá sí. Mom boys ude 40K, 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 ah, 40K. Ó jẹ́ lò ó. Ó jẹ́ 147. Mommy boys, ẹ ṣé o. Mommy boys, ẹ ṣé o. Ẹ máa rí àánú gbà o. Ẹ dìde bọ̀dá. Mommy boys, ẹ ṣé o. Ẹ ti bọ̀dà balẹ̀ gé lẹ́nu sìn. Ẹ má yọ mi lójú bọ̀dá. Ẹ pẹ̀lẹ́, it is well. Ẹ má sunkún, ẹ pẹ̀lẹ́, it is well, ẹ má sunkún. Ó jẹ́ 147 àbí ẹnìkan ní 5,000.
152,000.
Ṣọlá Adékọ̀yà bí ₦5,000. Ẹ máa rí àánú gbà. Mummy Ṣọlá Adékọ̀yà, God bless you. Ó jẹ́ lò ó.
152,000.
152,000.
Ṣé ẹ rí pé ìjọba Ọ̀yọ́ State, ṣé ẹ rí pé bí owó yẹn ṣe ń wọlé ni pásítọ̀ yẹn ń sọ? Tí ₦5 bá wọlé, pásítọ̀ yẹn máa sọ pé ₦5 ti wọlé o. Bówó ṣe ń wọlé ni wọ́n calculate ẹ̀, bówó ṣe ń wọlé ni wọ́n calculate ẹ̀. So báwo ni pásítọ̀ yẹn ṣe wá jẹ́ olè? Báwo ni pásítọ̀ yẹn ṣe jẹ́ 419? Báwo ni pásítọ̀ yẹn ṣe jẹ́ oníjìbìtì? Ọ̀nà wo ló gbà ló jìbìtì? Ọ̀nà wo ló gbà gba owó lọ́wọ́ ẹ̀? Ó calculate owó, gbogbo ayé gbọ́. Àbí ṣé ẹ rí fídíò yìí ni? Ṣé gbogbo wa nígbà tó ń gbowó ni?
Mo ń refresh brain wa ni o. Gbogbo àwa tá à ń support Àgbàlá Gabriel, mo ń refresh brain wa, nítorí pé ọ̀rọ̀ tí Muyideen sọ jù náà ni pé olóhùn jìbìtì, olóhùn jìbìtì, lówó tí pásítọ̀ yẹn ń gbà tó dẹ̀ calculate lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ń refresh brain gbogbo wa ni o. Ẹ jẹ́ máa wo fídíò yẹn lọ.
Naira, ẹ ṣé o, God bless you, ẹ ṣé o. Àjùlọ dúpẹ́ 3K àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ó jẹ́ lò ó.
155,000.
Ó jẹ́ 155. Mọ́mí àjùlọ, God bless you. Ẹ máa rí àánú gba, ẹ̀ ní jábọ́, ẹ̀ ní ṣubú o. God bless you, we appreciate you. Ẹ̀yin tẹ́ ẹ ta ẹ̀ tó ló ń bọ̀ láti Èkó, ẹ dé Ìwó Road Ìbàdàn. Tẹ́ bá ti dé Ìwó Road Ìbàdàn, ẹ béèrè mọ́tò tó ń lọ sí Ẹgbẹ́dá Olúwo, Ẹgbẹ́dá Olúwo. Sorry, don't cry, don't cry, sorry, I love you, sorry. Ẹ béèrè Ẹgbẹ́dá Olúwo, ẹ sọ pé Olúwo lẹ ti máa bọ́ọ̀lẹ̀.
Èyà, Àgbàlá Gabriel ti sọ pé "I love you." Àgbàlá Gabriel ti sọ wípé "I love you." Ha, wàlẹ́ wúdẹ̀ ń ṣe bí kí n máa sunkún. Àgbàlá Gabriel tún sọ wípé "I love you" fún ọmọ burúkú rárá dá yìí tí ó mọ̀ pọ́ ọmọ jákujáku ni. Ah, Allahu Akbar. Àgbàlá Gabriel sọ pé "I love you." Ó ní "I love you." Ah, kò mọ̀ kó ọmọ burúkú gbà lọ́mọ yẹn. Ìyá ó dẹ̀ dùn mí. Ah, aláì, ó dùn mí gan. Àgbàlá Gabriel sọ pé "I love you." Ó ní "I love you." Ó ní "I love you." Ìyá, ah, Muyideen, wàláì, ó ti miss oríire o. Ọlọ́run bá ń gbọ́, ó ti miss oríire, ó lè ṣoríire mọ́ láyé. Wàláì, ó lè ṣe. Èmi ò rò pé ó lè ṣoríire kankan mọ́ o. Èmi ò rò pé ó lè ṣoríire kankan mọ́ o. Àgbàlá Gabriel sọ pé "I love you." Ìyá, ẹ jẹ́ máa wo fídíò náà lọ.
Méjèèjì, ẹ fo express méjèèjì, ẹ máa rí àwọn ọlọ́kadà. Ẹ sọ fún wọn pé Àgbàlá Gabriel ni mò ń lọ, Àgbàlá Gabriel ẹ.
Ìdòwú Mọ́rẹ́nikẹ́ 2,000.
Ìdòwú Mọ́rẹ́nikẹ́, ẹ rí àánú gbà. Ó jẹ́ lò ó.
157,000. Fúnmiláyọ̀ 2,000.
Karim Fúnmiláyọ̀ 2,000. Ó jẹ́ lò ó.
159,000.
Ó jẹ́ 159,000. Ọláyẹmí Adésínà bí? Ó yá, Ọláyẹmí Adésínà.
Fúnmiláyọ̀ 2,000 ti sọ.
Ẹ tí ì rí Ọláyẹmí Adésínà.
Àwọn yẹn ti lọ lókè tẹ́lẹ̀.
Wọ́n ti sọ tẹ́lẹ̀ àbí? God bless you.
Ìyábọ̀ 2,000.
Ẹ ṣé mi.
Ìyábọ̀ 2,000.
Ẹ ṣé o.
Ó jẹ́ 161,000.
Ẹ máa rà àánú gbà o, ẹ máa rà.
Ṣé ẹ rántí pé ẹ nínú 150,000?
Bẹ́ẹ̀.
Ó ti wá lé báyìí. Ẹ ti rí 150 báyìí, bọ̀dá, àbí kò tí ì yé yín?
Bẹ́ẹ̀ ni.
Owó tá ti dá fún yín sìn láti fi support life yín, ó ti wọ 161,000 báyìí. Kí wọ́n lọ́ọ́ yẹ kẹ́ ẹ ṣe.
Ọlátẹ́jú Bánjí 5,000.
Ẹ́?
Ọlátẹ́jú Bánjí 5,000.
Ọlátẹ́jú Joshua 5,000. Ó jẹ́ lò ó.
166,000. Ganiu 2,000.
Ẹ́?
168,000.
Mi gbọ́.
Ẹ ṣé o.
Ó jẹ́ lò. Mọ́mí Adébímpé Sàdíkù, wọn làwọn máa support ẹ̀. Mọ́mí Adébímpé Sàdíkù, God bless you, God bless you, God bless you.
Ọlá Ọlá 30,000.
Ẹ Ọlá Ọlá 30,000. Ẹ dìde, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́ pẹ̀lú ọwọ́ ẹ tí wọ́n ní wọ́n ṣe o.
198,000.
Ọlá Ọlá, Mr Ọlá Ọlá, 30,000. Ó jẹ́ lò ó.
198,000. 2,000.
Ó jẹ́ lò lẹ́ẹ̀kan náà.
198,000.
198,000. Wo bọ̀dá, ó láàrin títì ta nǹkan kan mọ́. Àdúrà yìí ti gbà lẹ́nu sí, wọ́n ti dá 198,000 fún yín. Kí lẹ tún sí mọ́?
Adébímpé Sádíkù 20,000.
Adébímpé Sádíkù ₦20,000.
220.
Ó jẹ́ lò ó.
220. Ọlábísí 5,000.
220. Ah.
225.
Bọ̀dá, wọ́n ti dá 225,000 fún yín. Ah.
Victoria Balógun 10,000.
Ẹ́?
Victoria Balógun 10,000.
Victoria Balógun 10,000. Ẹ́?
235.
10,000. Ó jẹ́ lò ó.
235.
Ẹ ṣé o.
Ah, àwọn èèyàn.
Ẹ ṣé o.
Bottle water.
Ẹ ṣé mi o.
Àwọn èèyàn ti dìde o. Kọ́mẹ́ǹtì
Olúwabọ́lá Títílayọ̀ 10,000.
Ẹ́.
Olúwadáre Títílayọ̀ 10,000.
245.
Olúwa dá gbogbo ọjà rẹ lẹ̀ síwájú báyìí. Gbogbo ọjà yẹn dálẹ̀ báyìí. Ó dé lò ó.
240.
Mo fẹ́ ká mọ iye tí wọ́n tẹ tó kọ́kọ́ gbà fún. Mo fẹ́ ká mọ̀ o. Mo ṣe fẹ́ fi refresh brain wa fún àwọn àfọyín pa Àgbàlá Gabriel lóní jìbìtì. Wọ́n ní à ó forúkọ ẹ̀ gba àdúgbò owó tó tó bá yẹn ẹ̀ kò kiri kan. Ṣé bówó ṣe wọlé kọ́ ni pásítọ̀ yẹn ṣàlàyé ẹ̀ ni?
245,000.
Ọlọ́run máa bùkún yín o.
Monitor, close monitor. Are you telling me?
Owó ni wọ́n.
Ilé ta máa wá fún wọn.
Owó ni wọ́n yín.
Àmín. Ó jẹ́ lò ó.
245,000.
245,000. Ẹ dìde. Tí gbogbo ọjà yín lélẹ̀.
Àánú Ọlọ́run ní.
Tí gbogbo ọjà yín lélẹ̀.
Gbogbo ọjà mi.
Ọjà fẹ́ẹ̀kì ẹ̀kọ́ báyìí. Èyí tẹ̀ ń tàn bí dàbí. Ṣé gbogbo ẹ̀ náà lélẹ̀?
Gbogbo ẹ̀ ní.
Ṣé kò sí ẹ̀kan bì mọ́ ni?
Gbogbo ẹ̀ ní.
Ẹ̀wọ̀ kò sí ẹ̀kan bì mọ́.
Gbogbo ẹ̀ ní. Gbogbo ẹ̀ ní.
Kò sí ẹ̀kan bì mọ́.
Gbogbo ẹ̀ ní. Gbogbo ẹ̀ ní.
Augustine 2,000.
Ọ̀gọ́sì èlò.
247,000.
Ẹ ṣé o.
Ọlá ọlá another 40,000 make 70,000. Ó ti fi ẹni ẹsẹ̀ 30,000 tẹ́lẹ̀ tó wá fi 40,000 kún báyìí.
Wọ́n láwọn tún 40,000 kún.
287,000.
Ẹ́ Mr. Ọláọlá, another 40K make 70K. Ah, bọ̀dà bò ló ṣe dúpẹ́.
Ẹ ṣé mi.
Wẹ̀rẹ̀ kọ́. Àbọ̀dá, bend down.
Ẹ ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ yín.
Bọ̀dà ẹ ó dé lọ báyìí ná.
287,000.
Ẹ́ 287,000 naira.
287,000.
Ẹ ṣé o, ẹ ṣé mi o.
Ẹ́
Ẹ ṣé ẹkú àgbàlẹ̀ mi o. Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀ o.
Ó jẹ́ lónà.
287,000.
287,000.
Ẹ ṣé o.
Mommy boys, another 20,000. Ah, ah,
Ẹ ṣé o.
307.
ah, another 20K.
Àánú Ọlọ́run ní Ah, ẹ ṣé ẹkú àgbàlẹ̀ mi o.
Ah, Ah.
Ẹ ṣé o.
Ah,
Akíntóbi 2,000.
ah. Mommy boys, another 20K. Ó jẹ́ ló. 309 ó ti tún kí wọ́n mọ̀.
Ẹ ṣé.
Akíntóbi èlò.
2,000.
2K.
Ẹ ṣé mi o.
Ẹ ṣé o.
Ọlọ́run ní fi yín sílẹ̀ o. Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀ o. Yín kò ní sẹ́mi yín o.
Sórí ó ṣe rí mi yìí ẹ tí n bá discuss ọ̀rọ̀ Àgbàlá Gabriel láàárọ̀, tí mo discuss ẹ̀ lọ́sàn-án, tí mo discuss ẹ̀ lálẹ́, tó bá ti sú ẹ, ìwọ kúrò ń bẹ̀ máa lọ. Mi ò invite ẹ dandan kọ́ ni gbogbo. Ìgbà táwọn pípò yìí bá sì ń gbé ìgbésẹ̀ kankan lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel, èmi á máa sọ ọ̀rọ̀, màá máa sọ̀rọ̀, màá máa jáde. Yes, mo bá máa ṣe program lẹ́ẹ̀márùn-ún lójúmọ́, kò kàn ẹ́. Èmi dúró tán ní gbàgbé ẹ̀. Youngest Islamic blogger lọ́fẹ́ pè ní blogger, pè ní blogger. Yes, blogger máa ń dá sí gbogbo ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ ní ẹ̀hẹ́. Yes, àwọn adé adúró tán. Tí mo bá gba kọ́bọ̀ lọ́wọ́ Àgbàlá Gabriel, gbogbo nǹkan tí n bá ń wá láyé mi kí n má rí. Tábìlì Gabriel bá fún mi ní ₦5 rí ládùúgbò bí mo ṣe ń defend ẹ̀ tó, àwọn ẹlẹ́mọ̀ sọ pé Àgbàlá Gabriel ti fún lówó. Tí Àgbàlá Gabriel bá fún mi ní kọ́bọ̀, gbogbo nǹkan tí bá dáwọ́lé kó má yọrí sí eré. Wàhálà, Àgbàlá Gabriel ò fún mi kọ́bọ̀ kún ₦5. Èmi rí pé wà lórí òdodo lèmi ṣe dúró tán. Yes, mo rí pé wà lórí òdodo lèmi ṣe dúró tán. Tí n bá lówó data gan-an, màá sọ fáwọn tèmi, ó yá, ẹ fún mi lówó data. Mo jẹ́ ń bọ̀, mo jẹ́ ní data gan. Ẹ tẹ́ bá fẹ́ fún mi ní ṣàlẹ̀ rí ẹnìkan tó máa ra data fún mi bí, ṣàlẹ̀ rí ẹnìkan tó máa ra data fún mi. Ẹ jẹ́ n paste account number 0032349198, Stanbic Bank. Any amount. Wifi ni mò ń lò.
Wifi ni mò ń lò. Ẹ̀yin èèyàn, mo ní láti subscribe kalẹ̀ torí ọ̀la ọ̀la TikTok la fẹ́ lò lọ́la. Ó gbọ́, TikTok la fẹ́ lò lọ́la. TikTok dẹ̀ máa ń jẹ data gan. Irú TikTok yẹn, àwọn èèyàn máa free láti request wọlé, oníkálukú máa sọ opinion ẹ̀. Lérò Àgbàlá Gabriel yìí, TikTok la fẹ́ lò lọ́la. Nígbà fẹ́ ra data fún mi, account number mi mo ti paste yẹn, 0032349198, Stanbic Bank. Any amount, any amount, any amount, ẹ ra data fún mi.
Nǹkan ò ní sẹ́mi yín o. Nǹkan ò ní sẹ́mi yín o.
Àmín. Ah, ẹ dìde, sorry, sorry. Ah, sorry, ẹ dìde, sorry, sorry. Ọ gbogbo ọjà tó ń tà rèé o.
Ọlọ́run ṣé o.
Gbogbo ọjà tó ń tà rèé o. Pálí empty pálí ni ẹ wá bá ń tú pálí náà. Kò sí ẹ̀ka nu pálí. Kò sí ẹ̀ka nu pálí. Ẹ ibi ẹ
Ọjà gangan ni.
Gbé ọ̀dọ̀ wọn náà ni ó gbé ọ̀dọ̀ wọn ní òsúnmọ́dọ̀ wọn bó ṣe ń tu yẹn. Ẹ ó jẹ́ lò ó.
309. 309,000.
A máa tó ṣọ́ọ̀bù yẹn tó máa kún gidi. Máa sìn dé gbòòrò. Tá a fi máa bá plan wo bí gbé síbi bọ̀dá dìde. Bá tá a fi máa bá wọn plan ẹ̀ tán, kò ní kú on church. Kò ní kú on church. Tá a fi bá plan tá a fi.
Olówó Samuel 1,000.
Ẹ́ Olówó Samuel 1,000.
Olówó Samuel 1,000.
310.
Ó jẹ́ lò ó.
310.
Ó jẹ́ 310.
Ṣé iná ṣé ń bá mi lọ lórí fídíò yẹn? Ṣé ń bá mi lọ? Ṣé mo dé tí mo fi play fídíò yìí? Ó yẹ kẹtẹ understand pé mo fẹ́ jẹ́ wọ́n sọ wípé ẹ ó forúkọ ẹ̀ gbowó, kò mọ iye tó gbà. Ìjọba, ẹ̀yin ìjọba, ṣé pásítọ̀ yìí ṣé kò máa dárúkọ iye tó ń wọlé báyìí? Mo ní ìdèyàn méjì, kò bá jẹ́ ₦5,000 kí mi subscribe wifi mi àbí wifi dẹ̀ ni, kò bá jẹ́ ₦5,000 kí fi ra data 10K. Mo máa ń ṣe ọ̀làdẹ̀rẹ̀ yìí TikTok mo fẹ́ ṣe lọ́la. Èèyàn méjì àbí èèyàn mẹ́ta àbí èèyàn márùn àbí èèyàn mẹ́wàá, bọ́jẹ̀ 2,000 naira ni, yóò ₦5,000 ni, ẹ̀rọ data fún mi. Mo bá máa sọ̀rọ̀ Àgbàlá Gabriel láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kò kún ẹ́. Wọ́n tó bá like ẹ̀ ní kò get out kúrò ń bí. Ṣùgbọ́n tó bá like ẹ̀, ṣe kí ni? Get out kúrò ń bí, mi ò invite ẹ. Àwọn tèmi, mò ń béèrè owó data lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ìyá máa gbọ́ lọ.
Ó jẹ́ 310. Ó máa ti jù bẹ́ẹ̀ yẹn lọ. Ṣé kò tí jù bẹ́ẹ̀ lọ ni? Kò tí jù bẹ́ẹ̀ lọ. 310,000. Ẹ́
Pópó Ọlá Afis 1,000.
Pópó Ọlá Afis 1,000. Ẹ̀hẹ́. Ẹ ti rí J-boy dáre.
Rasheed Adéwálé 5,000.
Ẹ́
Rasheed Adéwálé 5,000.
Rasheed Adéwálé 5,000. Ó jẹ́ ló.
Olúwatósìn Princess 20,000.
Olúwatósìn Princess 20,000.
36,000.
Ah, bọ̀dá dúpẹ́.
Ẹ ṣé o, ẹ ṣé gan-an.
Dúpẹ́, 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 dúpẹ́.
Àánú Ọlọ́run ní fi yín lẹ̀ o. Àánú Ọlọ́run ní fi yín lẹ̀ o.
Ó jẹ́ 346,000.
Nǹkan ò ní sẹ́mi yín o.
Àmín.
Ẹ ṣé o, ẹ ṣé mi, ẹ kú àgbàlẹ̀ mi o, ẹ ṣé o. Ẹ ṣé o, nǹkan ò ní
Ó jẹ́ lò ó.
346,000.
Ẹ ṣé mi o.
346,000.
Ẹ ṣé o, ẹ kú àgbàlẹ̀ mi o. Ẹ ṣé mi o, ẹ ṣé o.
Àjọkẹ́ 2,000.
Àjọkẹ́ 2,000.
Ẹ ṣé o, ẹ ṣé o mi o, ẹ ṣé o.
348,000.
Ah, ẹ ṣé o.
348,000.
Àánú Ọlọ́run ní fi yín lẹ̀ o. Nǹkan ò ní sẹ́mi yín o.
Mo fi fún bọ́dà yìí o.
Kò ní sẹ́mi yín o, nǹkan ò ní sẹ́mi yín o. Ẹ ṣé o, ẹ ṣé mi o.
Wọ́n ní bọ̀dá sọ́rí.
Ẹ ṣé mi o, ẹ ṣé mi o.
Báàgì wọn bẹ̀
Ẹ ṣé mi o.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ má bá wọn wò ó.
Ẹ ṣé o.
Ẹ má wo ohun tí ó ṣẹlẹ̀ o. Ẹ má wo ohun tí ó ṣẹlẹ̀ o. Ẹ má wo ohun tí ó ṣẹlẹ̀. Èmi lẹ́yìn láti rí náà.
348,000.
348,000. 348,000.